Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ladies and gentlemen.
Like, comment, and share.
Ìran agbe ni wọ́n ní aró, ìran àlùkò ni wọ́n ní osùn, ìran lékelèké àwọn ni wọ́n ní ẹ̀fún. Ìwó báyìí lòdìdẹrẹ́ Ìbàdàn nílé àwòdì, ìbárìbá òun náà nílé àti òro. Gbogbo ayé ni wọ́n nígún, ẹ jẹ́ kí ẹ̀fúlẹ̀lẹ̀ kó máa gbé àti òro lọ. Gbogbo báyìí nílé ẹyẹ, àwọn àgbà kórókótó ti fi inú igbó ṣe lé, òkété ti forí òkìtì ṣe yẹ̀wù. Omi báyìí òun náà nílé ẹja, àbàtà nílé ẹ̀gún. Ẹ̀gún ò lè jà, òun lè tàgbọ́n, a kì í gbàkàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tí dára ọmọ ní ọwọ́ ọmọ. Lónìí mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo apápátá pé bí ẹ ṣe ń wọlé sórí ètò wa lónìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa ṣètò yìí, torí pé tí èmi àti yín tí a ó rí ẹ̀kọ́ kan tàbí òmíì tí a kọ́ ń bẹ̀ lọ́jọ́ tòní ni. Kí ni ẹ̀kọ́ tí èmi àti ẹ ta fẹ́ kọ́ lónìí? Kí ni tó ń ṣẹlẹ̀? Kí ni tó ń pò wá ròrò? Kí ni tó ń dààmú ìran ọmọ Yorùbá? Kódà kí ọmọ Yorùbá nìkan, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí àwọn kan tí wọ́n ti ní upper hand ju àwọn kan lọ, níbi tí àwọn kan ti ní àṣẹ láti lè kó group jọ kí àwọn tí wọ́n jẹ́ top officer kí wọ́n wà ńbẹ̀, kí wọ́n ṣe inauguration fún wọn. Àmọ́ tó bá kan ti ìran Yorùbá, tó bá kan ti ìran Yíbò, nínú kí wọ́n sọ pé fábàdà eléyìí kò lè ṣeé ṣe. Ẹ wò ó, lónìí a ó mọ sọ̀rọ̀ nípa Miyetti Allah Group Vigilante eléyìí tí wọ́n dá sílẹ̀. Kí ni ìhà tí àwọn ẹ̀yà tó kù tí wọ́n kọ sí ntí federal government tí wọ́n gbé kalẹ̀ yìí? Kí sì ni ojúṣe àwọn ẹ̀yà tó kù lè lórí? Kí ni tó ṣẹlẹ̀ gan? Ọ̀nà wo ni wọ́n gbà tó jẹ́ wípé kíní tí wọ́n ṣe yìí láti lè fi ṣe àkóbá? Ǹjẹ́ ó ṣeé ṣe kí a máa tún fi olè ká fi sọ olè bí? Ǹjẹ́ ó ṣeé ṣe fún ìjọba kí wọ́n fi olè sọ olè? Nítorí pé ohun tó ń ṣẹlẹ̀ yìí bí ẹni tí ó ń fi olè sọ olè ni. Nígbà tí àwọn kan wà tó jẹ́ wípé ìran wọn ni wọ́n ń dá wàhálà sílẹ̀, ìran wọn ni wọ́n ń pa ìran, ìran wọn ni wọ́n ń jìyàn gbé, ìran wọn ni wọ́n ṣe kíni o, ni wọ́n ń gba ransom, ìran wọn ni gbogbo ẹ̀yà tó kù rí gẹ́gẹ́ bí ìran tó jẹ́ wípé wọ́n ń ṣe àkóbá fún ìdàgbàsókè, fún ìlọsíwájú àwọn ìran tó kù. Kí irú ìran ọ̀hún kan wá ní wípé níṣe ni àwọn dá ẹ̀ṣọ́ aláàbò tí ó máa dáàbò bo àwọn ènìyàn látàrí bí wọ́n ṣe ń jìyàn gbé àti bí wọ́n ṣe ń pààyàn láwùjọ. Ẹ rí wípé bí ẹni tó fẹ́ máa fi olè sọ olè òun leléyìí. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sì ń fi ọwọ́ sí nǹkan wọ̀nyí. Ṣe bó ṣe yẹ kó rí ni? Nígbà tí àwọn kan wà tó jẹ́ wípé àwọn ni wọ́n ń dẹ̀mí àwọn èèyàn légbodò, àwọn ni wọ́n ń pààyàn, àwọn ni wọ́n ń gbógun ti ará ìlú, Àwọn ni wọ́n ń ṣe àwọn ìwà ibi sí àwọn ará ìlú. Àwọn wọ̀nyí ni wọ́n wá ní àwọn kóra wọn jọ pé àwọn pera wọn ní vigilante, Fúlàní herdsmen vigilante. Wọ́n wá ní wọ́n ó deploy wọn sí gbogbo all the state láti dáàbò bo àwọn Fúlàní tó bá ń bẹ ní state kọ̀ọ̀kan. Mo rẹ́rìn èbó, ẹni tí wọ́n bá ní mo rẹ́rìn èbó, ìtumọ̀ ẹ̀ ni wípé dídá Miyetti Allah Vigilante Group sílẹ̀, eléyìí kò ṣàìṣe wípé it's a threat entirely to the whole nation. Threat ni fún ìjọba, threat ni fún àwọn ará ìlú, threat ni fún àwọn tí wọ́n ń gbé nínú ìlú. Ọ̀nà wo òun náà ni ẹgbẹ́ yìí ni wọ́n gbà jẹ́ threat, ni wọ́n gbà tá a lè pè wọ́n sọ pé dídá tí wọ́n dá wọn sílẹ̀ yìí, dídá ìbànújẹ́ àti ìjàmbá fún ìran ọmọ káàárọ̀ oòjíire ni o. Dídá tí wọ́n dá àwọn ẹgbẹ́ wọ̀nyí sílẹ̀, dídá láti ṣe àkóbá, láti ṣe kí ni o, láti ṣe àkóbá fún ìran ni. Dídá tí wọ́n dá àwọn ẹgbẹ́ yìí sílẹ̀, dídá láti ṣe ìbànújẹ́, láti ṣe ìjàmbá fún ìran ni. Dídá tí wọ́n dá àwọn ẹgbẹ́ yìí sílẹ̀, dídá láti jẹ́ kí ìran tó kù kí wọ́n rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tí ò ní nǹkan kan láwùjọ ni. Dídá tí wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀, dídá wípé láti rí pé ìran tó kù, àwọn náà ò ní àǹfààní, ìran tó kù náà ò ní nǹkan kan tí wọ́n lè ṣe, ìran tó kù náà ò ní ọ̀nà àbáyọ, ìran tó kù náà ò ní ọ̀nà tí wọ́n lè gbà, ìran tó kù náà ò ní tí wọ́n ní àfojúsùn, ìran tó kù náà ò lè dojúkọ nǹkan kan, ìran tó kù náà ò ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe. Òun ni dídá tí wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀. Wọ́n ò sì dá sí látàrí pé kí ni o, wọ́n dá sí wọn lẹ̀ láti rí wípé wọ́n ṣe ìbànújẹ́ àti ìjàmbá sí ohun tó wà ńlẹ̀ ni. Yorùbá wọn ní ṣe àwò òun náà ni àgbà fi máa ń gba ọkọ́ lọ́wọ́ ọmọdé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní yànnà náà. Àwọn kankan wà tá a máa mú wá fún wa lónìí tí yóò máa ṣe èmi àti ẹ ní kàyéfì. Àwọn nǹkan wọ̀nyí, you will just see it as if it is true, this is happening in Nigeria. And then why is it happen in Nigeria when we have a Yoruba man being the president of that country? But my question to you, is that true? The Bola Ahmed Tinubu have the control over his own administration? Is it Bola Ahmed Tinubu have the veto power to control all the parastatals in his own regime? Is it true someone is the one, or let me say a group of people are the one control Bola Ahmed Tinubu? Those are the areas that we will touch on this episode. Then, but the major factors that we will focus on, it is Miyetti Allah, this vigilante group that was just launched in Nasarawa. And if you look at that video, I might not be able to show the video, but if you look at the video, you will see that gbogbo àwọn tí wọ́n jẹ́ military, tí wọ́n jẹ́ top officer ni wọ́n wá síbẹ̀. Gbogbo àwọn tí wọ́n jẹ́ top officer pátápátá, commissioner of police ni o, civil defence ni o, gbogbo wọn ni o, Nigeria Army ni o, gbogbo wọn ni wọ́n wá bẹ̀. Eléyìí ó jẹ́ kó yé èmi àti ẹ pé there is a cordial relationship between Miyetti Allah and the military force in that country. And that those who are cause problems in that country are those Miyetti Allah group. Then, how Miyetti Allah was founded in Nigeria? Ìgbà wo ni wọ́n establish Miyetti Allah? Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀? Kí làwọn factors tí Miyetti Allah fi ń operate ní Nàìjíríà? Ta ló dá Miyetti Allah sílẹ̀? Àwọn wo ni wọ́n create Miyetti Allah? Ọ̀nà wo ni àwọn ẹgbẹ́ Miyetti Allah yìí, ọ̀nà wo ni àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ń gbà operate? Ta ló fún wọn ní license láti lè operate? Ta ló fún wọn? Wò ó, ohun tí èmi àti ẹ tá ó jọ máa gbọ́ lórí ètò yìí. Jẹ́ ká sáré dé ìpolówó ọjà náà, torí tá a bá ti dé ìpolówó ọjà wa tán, á wá dé ní pẹrẹwu, á wá bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí tó yẹ kí èmi àti ẹ mọ̀. Àmọ́ ṣáájú àkókò yìí, mo rọ̀ ọ́, ìwọ tó bá ń wo ètò yìí, pé please, the only way you can support this media is To share this program and support us during this program, live chat and the sticker is activated. You can give us the sticker, you can give us the tumbling, you can even recommend this program to one of your friends, brothers and sisters. At least they too, they can learn from today's program. My name is Omoboriowo. Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká jọ dé ìpolówó ọjà wa ná. Nígbà tí a bá dé, a wá bẹ̀rẹ̀ ètò ọ̀hún ní pẹrẹwu. Kí làwọn tó ń ṣẹlẹ̀? Kí làwọn tó yẹ ká ṣe gangan? Ẹ má bá mi ká lọ.
Ẹ Káàbọ̀ sà, ṣé dáadáa lẹ dé? Gbogbo ará òkè ọ̀hún kọ́?
Àbúrò, dáadáa ni o. Ẹ̀yin náà ńkọ́? Ṣé mo bá yín dáadáa?
Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n, ó tiẹ̀ dá eléyìí tẹ́ ẹ wá yìí, tẹ́ ẹ bá ti ń lọ, a ó jọ mọ́ ọ lọ padà ni o. Ẹ wò ó, ká mọ́ purọ́, ìlú yìí ò dáa, gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá.
Àbúrò, kò rọrùn bó ṣe ń wí yẹn o. Àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni oògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀gbọ̀dọ̀ kan láti gba ara wa kúrò lóko ẹrú.
Ébà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, mo gbà la fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. Ní báyìí, ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, a sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé, léyìí tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth Website. Láìpẹ́ láìjìnà, la ó bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone. Tó ń tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀, bí ètò iṣẹ́ àgbẹ̀, ìrànwọ́ fún àwọn ọmọ ilé-ìwé tó kù díẹ̀ fún káàtó, ètò ìkọ́sẹ́ ọ̀fẹ́ tó ń tirinṣẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, tí ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa. Láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth, tàbí tẹ́ ẹ bá fẹ́ jẹ́ coordinator nílùú tẹ́ ẹ bá wà, bíi Europe, Asia, Canada, America, Australia. Bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ ẹ bá fẹ́ fi ràn wá lọ́wọ́, bí ilẹ̀ tá a fi ń dákọ nílé, ọ́fíìsì nílùú tẹ́ ẹ bá wà, owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355, tàbí kẹ́pẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth Website yìí, ìrọ̀rùn ti dé.
Tó ń pa jọgbọ́n. Àwọn ọmọ Yorùbá ni.
Yorùbá. Nínú èdè wa ló ti jẹyọ wípé tá a bá dákẹ́ tara ẹni máa bá ní dákẹ́, àti wípé ìran kò sí ń bẹ̀ kan gbọ́dọ̀ bá wọn béèrè bí wọ́n ṣe pín. Èyí ló fà á táwọn ọ̀jọ̀gbọ́n títí wọ́n lọ gbọ́ kúra láàrin àwọn ọ̀dọ́ Yorùbá pé píríkótó láti sọ wípé ọ̀rọ̀ òmìnira àwa ara wa ó dọwọ́ àwọn ọ̀dọ́ Yorùbá, tí wọ́n sì ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún ìrànwọ́ àti bẹ̀rẹ̀ ìrìn àjò wa nínú ìṣọ̀kan àti fún àkójọpọ̀ ìdánimọ̀ tó gbòòrò léyìí táwọn olóyìnbó ń pè ní database gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Yorùbá Nation Youth Website sírú akọ́ṣẹ́mọṣẹ́ technocrat àti expert náà lórílẹ̀‐èdè àgbáyé lónìí tí ò sí láwùjọ ọmọ Yorùbá. Yorùbá Nation Youth Website yìí sí jọ́nà àrà ọ̀tọ̀ tí ó sì ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ọjọ́ orí tàbí aṣíwájú téèyàn bá gbà fún. Ṣé ẹ fẹ́ gbọ́? Ìrìn àjò òmìnira yìí yóò jì rárá. Bẹ́ẹ̀ ni kò sì rújú nípa bí Yorùbá Youth Website ṣe ṣàgbékalẹ̀ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò à ń tẹ̀ ẹ́ lé léyìí tá a mọ̀ sí thematic framework ìdánimọ̀ tó gbòòrò, database fún gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá. A ó ti láǹfààní sí ìwé ìdánimọ̀ àwọn ọ̀dọ́ léyìí tó jẹ́ Yorùbá Nation Youth Identity ní lọ́gán tá a bá ti ń forúkọ sílẹ̀ lórí ìtàkùn Yorùbá Youth Website. Bẹ́ẹ̀ láti ní àwọn àlàkalẹ̀ àǹfààní míì àti àwọn ètò amáyédẹrùn gbogbo bíi empowerment, iná ìmọ̀nàmọ́ná, food bank, ètò ọ̀gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nínú àwọn àlàkalẹ̀ ètò wa gbogbo fún gbogbo àwọn ènìyàn wa nílẹ̀ Yorùbá. Kí gbogbo àwọn ètò yìí lè wá sí ìmúṣẹ, lọ́sẹ̀ pè yín náà kẹ́yìn náà wá darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ojúlówó ọ̀dọ́ ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, ẹ kàn sí wa látòrí wẹ́bsáìtì wa www.yorubanationyouth.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +1 803 846 1116, àbí kẹ́ pè +234 703 717 3355 tàbí +971 503 430 843. Bákan náà ní ẹ lè pè +971 525 261 442. Yorùbá Nation Youth Website, ọ̀kan ní gbogbo wa pátápátá.
Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi padà Ọmọbòrèwó. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa lónìí, a ó máa yànnàná àwọn ohun tí mo ṣàlàyé nípa Miyetti Allah Vigilante Group yìí. Kí ni threat tí kinní yìí yóò padà wá jẹ́ fún ìran Yorùbá?
Kí ó tó di wípé màá tẹ̀síwájú, màá kọ́kọ́ mú àwọn ẹ̀rí kọ̀ọ̀kan wá ní àwọn agbègbè kọ̀ọ̀kan tí àwọn ènìyàn ti gbìyànjú láti ní irú nǹkan báyìí, ṣùgbọ́n kí ni ìhà tí ìjọba kọ sí wọn? Ẹ jẹ́ kí wọ́n kọ́ mu látòrí IPOB. Àwọn Yíbò, wọ́n dá ní tí a mọ̀ sí Eastern Vigilante tí wọ́n sílẹ̀. Wọn ò sọ wípé àwọn fẹ́ crossover sí other state. Wọn sọ wípé àwọn fẹ́ lọ sí Kaduna, àwọn fẹ́ lọ sí Nasarawa, àwọn fẹ́ lọ sí Kano láti lọ dáàbò bo àwọn ọmọ Yíbò tó wà ńbẹ̀. This is a tricky tí mo fẹ́ kí gbogbo wa ká understand nípa bí àwọn Fúlàní wọ̀nyí, bí wọ́n ṣe fẹ́ conquer the whole other ethnic group. Now, to understand this clearly, màá fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ ètò yìí, because they believe that that is only way they can deploy the corrupted Fulani herdsmen who call themselves repentant. What are we doing? I'm kidding. Now, ẹ wá employ wọn, then you give them the power to be part of the vigilante. Ẹ fẹ́ kí olè kó wá máa ṣọ́ olè. Then wọ́n wá ní wọ́n á pín wọn sáwọn other state láti lè assist, láti lè protect àwọn other Fúlàní tó bá ń bẹ ní the other state. Ṣé ní state kọ̀ọ̀kan àwọn náà ò ní wọn ní ọ̀dọ́ tó lè volunteer láti jẹ́ vigilante? The governor of that state doesn't have power to launch his own vigilante. Then Miyetti Allah, àwọn ló wá máa launch vigilante. They will now took over the control of security. What are the Miyetti Allah? Miyetti Allah, àwọn náà jẹ́ gẹ́gẹ́ bí other group tí wọ́n register, tí wọ́n ní CAC. Then why are they so have power? Kí ni authority, kí ni power tí wọ́n ní? Are they part of the government? Are they part of the legislative? Are they part of are they, kò yé mi. Irú agbára tó ń bẹ lọ́wọ́ àwọn Miyetti Allah nísìn yìí, ó kọjá agbára tí èèyàn lè ro kàn. Irú kí ni o? Irú agbára tó ń bẹ lọ́wọ́ wọn, mi ò mọ how come they gain such that power. Báwo ni wọ́n ṣe ní irú agbára yìí? Àwọn Eastern, wọ́n yan about 4 years ago ní àwọn ọmọ IPOB sọ wípé bí Fúlàní ṣe ń pa àwọn ní ìlú àwọn ò tẹ́ àwọn lọ́rùn. Kí ni wọ́n ṣe o? Wọ́n create ní tá a mọ̀ sí vigilante group ti ara wọn fún alára wọn láti fight insecurity in their own region, not in any other region, but in their own region. They created Eastern láti lè kí ni o, láti fight insecurity lọ́dọ̀ wọn fún alára wọn, ládùúgbò wọn fún alára wọn. Then what happened? They kick against it pé no, wọn ò ní right láti ṣerú nǹkan bẹ́ẹ̀. Ìjọba dẹ̀ gbógun tiwọn, even though the military government kick against it, that pé wọn ò ní right láti ní ìtààmọ̀ sí self security tó máa protect wọn fún alára wọn. Wọn kick against it, wọn náà wọn ò ní gbà, wọn ò gbà, wọn yarí. Why tó jẹ́ pé ntí Fúlàní bá ti kick against in Nigeria and the government has to support them, wọ́n bá support wọn ni, wọ́n kick against it. Then àwọn ilẹ̀ Yorùbá, àwọn náà tún gbèrò láti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ láti lè protect west láti wá pé ètò náà ẹ̀yà yìí náà protect àdúgbò yín. Wọ́n kick against ẹ̀, wọ́n allow wọn kí wọ́n lò bá. Then Hisbah ní Kaduna, Kano, Katsina, wọ́n ń lo ìbọn. They even have power láti arrest anybody tí ọlọ́pàá òde sọ fún wọn pé they are going beyond their boundary, because they are just an ordinary security, private security.
Like every others open a security company. Or ṣẹ́kẹ̀pọ̀ wọn ni pé they are now become a state police. That is the issue of answer nípa let everybody have state police, this, the government said no. Now, it is obvious that these are being created by northern state having their own separate state security. Why tí wọ́n wá ń lo Miyetti Allah? Kí ni impact Miyetti Allah yìí? Ìgbà wo ni wọ́n create wọn? Ìgbà wo gangan ni wọ́n bọ́ta? Kí ni aim and objective of this Miyetti Allah? Miyetti Allah Cattle Rider Association, cattle rider, àwọn tí wọ́n ń da ẹran, why tí wọ́n máa wá so have a power to involve, to intervene in government situation? Why that Miyetti Allah Cattle Rider Association? Ó dàbí àwọn kan sọ pé o Yorùbá Cattle Rider Association, àwọn Ìyálàta Association, and the Association of Bricklayer, the Association of Brick, as come on, as an association. Ọ̀rọ̀ Nàìjíríà ò yé mi. That is only the best way that ká pín òun náà ni the best solution, because this cattle rider have so have power, wide power, tó jẹ́ pé they can do and undo in government. We need to ask ourselves, who gave them the backup? Who is supporting them? That is to say, some of the ethnic group in that northern, àwọn ni wọ́n sponsor àwọn Miyetti Allah láti carry out their activities. Then kò dẹ̀ wá yé wa bẹ́ẹ̀, àdẹ̀tún rò débẹ̀, ọkàn wa ò tún rò débẹ̀. Thank you, Mary Bọ́lá Koiki. Now, ẹ wá jẹ́ ká padà sọ́ndà Miyetti Allah yìí. Ta ló ní wọn? Àwọn gangan ni wọ́n create wọn? Because Yorùbá sọ pé you have to find the root cause of that problem. What are the root cause? Because it's just like ordinary association. Then why tí other ethnic group bíi Igbo, Yorùbá, tí àwọn náà ní association, tí wọ́n ṣe so have that so much power láti intervene in government security, tó wá jẹ́ pé Miyetti Allah ló wá ṣe tán? Ó dàbí ọmọ olè tó ń dájọ́ ni, ojú ló ń kàn. Gbogbo eléyìí tí àwọn èèyàn ń dá, òun náà ló ní. It shows clearly that those who are behind atrocity in that country, they are Miyetti Allah, because àwọn tí wọ́n recruit, àwọn tán ní pé àwọn ò jí èèyàn gbé mọ́ o, we are all repentant, repentant Boko Haram, repentant kidnappers, repentant, repentant, gbogbo ẹ̀, àwọn ni wọ́n wá gbà, ẹ kó wọn sínú military. Ẹ jẹ́ ká lọ rántí tó ṣẹlẹ̀ ní Afghanistan o. But I thank God that I'm a Yoruba man. Yoruba ni mí. It can never happen in Yoruba land. It can only lead to war. Ohun tó máa dá ogun sílẹ̀ ni. Because ohun tó padà ṣẹlẹ̀ ní Afghanistan yẹn, àwọn tí wọ́n sọ pé àwọn repent bí àwọn Fúlàní, wọ́n ń kó wọn sínú military, wọ́n ń fún wọn lówó, wọ́n ń back wọn. Before you know, wọ́n ti ní power nínú government. Níjọ́ tán máa dé báyìí, wọ́n á hijack ni. Màá ká padà sí orí Wikipedia. Wikipedia sọ àwọn ọ̀rọ̀ kan nípa Miyetti Allah yìí. Wọ́n fẹ́ kí èmi àti yín kẹjẹ́ ká jọ lọ wo ohun tí Wikipedia tó sọ. Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀? Báwo ni wọ́n ṣe establish? Nígbà tí wọ́n establish tán, ìgbà wo gan ni wọ́n gain veto power tí wọ́n á lòun sì tó yẹ pé Miyetti Allah tí ì ṣe bíyà senator ni wọ́n, tí wọ́n sì ní senator, tí wọ́n ò sì ní House of Rep, ordinary group tí wọ́n ní CAC, táwọn náà ní CAC láti lè operate? Tó bá rí bẹ́ẹ̀, mo rọ gbogbo ìran Yorùbá, jẹ́ ká ní ká lọ gba CAC. Yorùbá a lè pè àwa náà ní nǹkan tí wọ́n mọ̀ wá sílẹ̀ Yorùbá, a ní nǹkan mọ̀ wá sílẹ̀ Yorùbá, a lè fún lórúkọ Oòduà, Oòduà kòkó, a lè pè ní Oòduà kòkó kìíní kan. Àwa náà sáà ní kòkó tán mọ̀ wá mọ́ nílẹ̀ Yorùbá, a dẹ̀ fún lórúkọ ọ Yorùbá Kòkó, Yorùbá Kòkó Organization Limited. Then àwọn náà dẹ̀ máa bá wọn dá sí ọ̀rọ̀ tó bá kàn ọ̀jọba, àwọn náà dẹ̀ máa kó yàn jọ.
But àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn tí wọ́n jẹ́ leaders wa ní government, they don't have that veto power láti equip tiwa tá a bá sọ pé adẹ́gbẹ́ yẹn sílẹ̀, because orí wọn burú. Nígbà tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ rí tí àwọn Haúsá, àwọn tó jẹ́ northern side ń ṣe nǹkan báyìí, kódà tó bá wá jẹ́ governor márùn mẹ́fà lẹ́yìn náà lè pera yín jọ, tẹ́ ẹ pera yín jókòó, tẹ́yìn náà wá in a team tẹ́ ẹ lè ṣe, ẹ wà wá àwọn tẹ́yìn inú lọ, ẹ̀yin náà ò ní jáde, ẹ wá àwọn tẹ́ lò ní. Àmọ́ ẹ ní ṣe bẹ́ẹ̀, ẹ tún máa gbógun ti àwọn ọmọ Yorùbá tí wọ́n ń try láti pé kíyà yìí kó mọ̀ jẹ́ wá gbé ni. Ẹ tún máa dáná kún wàhálà wọn ni. Ìgbà wo gan ni wọ́n dá Miyetti Allah sílẹ̀? Ìgbà wo ni wọ́n create Miyetti Allah? Ta ló dá kalẹ̀? Wikipedia sọ àwọn ọ̀rọ̀ kan nípa Miyetti Allah. Ẹ̀rí, ó ní wípé ẹgbẹ́ yìí, ó ní Miyetti Allah Cattle Raiders Association of Nigeria. They are an association. Association ni wọ́n. Wọn ò sí ní government, wọn ò kí sára government, wọn ò ní impact wọ́n fẹ́ take ní government. Just an association, sorry, tí wọ́n kóra wọn jọ, tá a mọ̀ sí association tí wọ́n kóra wọn jọ. Wọ́n ní it's a loose partisan advocates group central in promoting the welfare of Fulanis perpetrating in Nigeria. The organization was founded in earlier 1970s with headquarters in Kaduna. Àwọn kí ni wọ́n dá kalẹ̀ fún? Wọ́n dá kalẹ̀ fún ìran Fúlàní láti lè jẹ́ kí ni o, láti lè máa ṣe kí ni o, láti lè máa rí sí àáfíà àwọn Fúlàní. Pastoralism ni wọ́n dá wọn kalẹ̀ fún Nàìjíríà. Wọ́n sọ wípé láti lè intervene in a government problem issue. Wọ́n sọ wípé láti lè intervene ní ọ̀rọ̀ tó bá jọ mọ́ ọ̀rọ̀ wàhálà lórí government. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n dá kalẹ̀ fún ìran Fúlàní ni. But nígbà tí wọ́n dá kalẹ̀ wọn kalẹ̀ ní 1970s yìí, nobody know them. Àwọn èèyàn mọ̀ wọ́n. Àmọ́ bí wọ́n ṣe dá kalẹ̀ yìí, wọ́n dá wọn kalẹ̀ bẹ́ẹ̀ ni. Then nígbà tó di 1979, it took them 9 years interval tí wọ́n fi ń plan games wọn. Nígbà tó di 1979 ni wọ́n come to operation, ni wọ́n that's why ni wọ́n ní formation fún alára wọn. Ní 1979 ni wọ́n ní tá a mọ̀ sí kí ni o, tá a mọ̀ sí deep formation. But at aim of that 1979 yìí náà, wọn ò tí ì wà so buoyant láti jáde. Wọ́n kàn sí wà ní Kaduna nìkan tí wọ́n operate lọ́ndà ẹni tó jẹ́ governor Kaduna nígbà náà. Wọ́n mọ reason tí wọ́n ṣe create wọn, wọ́n mọ reason tí wọ́n ṣe lò wọ́n, wọ́n sì mọ tí wọ́n fẹ́ lò wọ́n fún. Ó la sọ pé ṣẹ́dá àwọn Haúsá yìí, àwọn Fúlàní wọ̀nyí, tí wọ́n bá fẹ́ bá yín jà ní 2050, tí wọ́n bá fẹ́ gbógun tì yín ní 2050, wọ́n á ti máa plan ogun yẹn sílẹ̀ ńsìnsìnsìn láti 2024 tá a wà yìí. Nǹkan fẹ́ bá yín fa wàhálà lórí, ó sì di 2050. Kí ni mo sọ o? Ohun tó fẹ́ bá yín fa wàhálà lórí, ó sì di 2050, but wọ́n á ti wá plan gbogbo kíní yẹn sílẹ̀ láti 2024 tá a wà yìí ni wọ́n á ti máa rẹmi sí, rẹmi sí. Then they will not be able to gain that power. Wọ́n wá gain power yẹn dáadáa náà. Ẹ jẹ́ ká padà sí Wikipedia. Kí ni tó sọ? Ó ní wọ́n bẹ̀rẹ̀, wọ́n dá wọn kalẹ̀ ní 1970s. Headquarter wọn wà ní Kaduna. The aim and objective of this group is to promote the welfare of Fulani pastoralists ní tọ́fẹ́ ṣe Nàìjíríà nìyẹn, not welfare of Yibo, not welfare of Yoruba, welfare of Fulani. Now, ká wá ní pé wọ́n fẹ́ welfare Fúlàní, Fúlàní tó ń da màálù ni. Ìyẹn ni wípé ẹ da màálù yín, ẹ wà ní representative tó máa jẹ́ chairman ní ìlú kọ̀ọ̀kan, if it is possible.
Then ṣe ló wá sọ pé kí wọ́n dá security sílẹ̀, wọ́n á dẹ̀ wà armed, wọ́n wà equipped láti gbébọn AK-47. Then just for instance, ẹ lọ sí ìlú míì sìn, ẹ kó wọn wá síbẹ̀, wọ́n lè gbébọn nígbà tí àwọn ọmọ ìlú tèmi tí wọ́n jẹ́ security ìlú tèmi ò sì lè gbébọn. Then if anything happen, they will just fire, wọ́n á pa èèyàn lù wọ́n náà, wọ́n protect àwọn Fúlàní. It also happen because incident kan ṣẹlẹ̀ bóyá bíi 2 years ago nìbàdàn, tí àwọn Fúlàní tó wà ńbẹ̀ tí wọ́n dẹ̀ ń kó ìbọn jáde nínú ọjà tí wọ́n wà, táwọn Yorùbá sì ń fi ọwọ́ lásán attack wọn. Yẹn ni pé gbogbo state tí Fúlàní wà pátápátá, ó yẹ kí lè sense sí ìjọba wípé ó yẹ kí ìjọba lọ máa yẹ àwọn Fúlàní wọ̀nyí wò, kí wọ́n lọ máa ṣe ń tàmọ̀ sí thorough searches ní ilé wọn. Kò sí ẹni tí ò níbọn lọ́wọ́ nu wọn. Wọ́n kó síbẹ̀ ní gbogbo àwọn tí wọ́n jẹ́ Fúlàní leaders ní state kọ̀ọ̀kan yẹn. Tẹ́ bá wọnú ilé wọn, ẹ bá òbítíbitì ìbọn bẹ̀ ni, ẹ bá òbítíbitì ìbọn níbẹ̀. Now, ẹ jẹ́ ká padà sẹ́yìn. Wọ́n ní they become legally operational in 1979. Wọ́n wá jẹ́ legally operation o ní 1979, but and then they gain wide acceptance as a advocacy group in 1987. Ẹ wo àárín, ẹ wo ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ láti 1970. Wọ́n wà hiding ní Kaduna, wọ́n just only based on the Kaduna alone. Then nígbà tó di 1979, it took them another 9 years. Wọ́n tún fi 9 years sí. Then wọ́n wá tún bá lọ bẹ́ẹ̀, wọ́n bá lọ bẹ́ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ, títí tó fi wá di 1970 87 tí wọ́n wá gé ní wide recognition. Then tí ò bá wá nídìí, tí plan yẹn gan ò bá ti wà manifest, why tó wá jẹ́ pé 1978 yìí ni wọ́n tún wá ẹ̀ṣẹ̀ wá wà recognize, ni wọ́n tún wá fún wọn ní veto power? It is so, ó máa bàjẹ́ gan o. Tá a bá wá wò wípé ní 1978 gẹ́gẹ́ ni wàhálà ti wà, ta ló fún wọn l'access 1978? Ẹ wá padà wípé ta ló wà ń bẹ̀ nígbà náà? Ta ló ń rule as a president nígbà náà? Ta ni minister nígbà náà? Ta ni minister of defence? Ta ni commissioner of police? Ta ni gbá? Ta nàwo? Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí èmi àti ẹ ó mọ̀ látàrí mọ̀ pé àwọn ẹgbẹ́ yìí, wọ́n mọ̀ọ́mọ̀ fún wọn ní recognition láti lè tako ìjọba ni, because ẹ mọ̀ pé ní 1979 yìí, 1979, 1987 yìí, èèyàn kan ló wà ń bẹ̀. Àsìkò àtìlẹ́ dẹ̀ ti ń pé. Ó wà pé kóun tóun bá lọ, tóun ò bá fún àwọn wọ̀nyí ní veto power, bóyá a ní rí ìjọ kan tó máa wá máa tako ìjọba báyìí, bóyá kò ní sí ogun pààyàn, bóyá kò ní sí pé Fúlàní ń jí èèyàn gbé. Ìyẹn ni pé wọ́n ti wà Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé aim and objective wa ni pé ẹ mọ jí èèyàn gbé ni, ẹ mọ pààyàn ni, tí ìbá ti ṣe Fúlàní ló bá ń bẹ lórí àlééfà. Ẹ bá pé wọ́n lu àwọn wọ̀nyí náà nígbà ayé Jonathan. Àwọn ni wọ́n lò jù láti rí pé wọ́n bà ìjọba Jonathan jẹ́. Now, ìjọba Tinubu ti dé nsìn, tiẹ̀ ló tún wá worse jù, because wọ́n ń wọnú Àbújá lọ gbéyàn nísìnyí. Wọ́n á wọ inú ilé, wọ́n á lọ gbéyàn nínú Àbújá nísìnyí ni. Then ní 1987, ta ni a ní ní governor? Wikipedia náà sọ, torí pé ká máa mú ìdí ọ̀rọ̀ wá, ẹ á padà lọ sí ọ̀dọ̀ Wikipedia náà pé ta ni ẹni tó jẹ́ governor, tó jẹ́ president wa nígbà náà. Wọ́n rí i pé Ibrahim Badamasi Babangida òun ló wà ń bẹ̀. Ó wà ń bẹ̀ láàrin bí wọ́n ṣe sọ ń bẹ̀ láàrin 1985 to 2000, I mean to 1993. Òun náà ni Babangida ló fi ṣe ìjọba, 1985 to 1993. Òun náà Babangida ló fi ṣe ìjọba. Ìyẹn ni pé Babangida gangan ló fún àwọn wọ̀nyí ní agbára tí wọ́n ní. Ó fún wọn lágbára yìí tán, Àmọ́ ẹni tó wá ba agbára ọ̀hún jẹ́ jù, tó wá jẹ́ kí wọ́n ní agbára jù láyé àti lọ́run, tó tún wá fún wọn ní more, more, more power, ó náà ní Ọbásanjọ́ nígbà tó gba ìjọba, because láyé Ọbásanjọ́ yìí, òun ni àwọn Miyetti Allah yìí ni wọ́n gbìyànjú àti create ní tá a mọ̀ sí Sharia law in northern states. Àwọn ni wọ́n wà behind Sharia law in northern states. There is so many things tí àwọn wọ̀nyí tí wọ́n ti sọ sọ tó yẹ pé ó dẹ̀ ń fẹsẹ̀ múlẹ̀ ní northern state. Ìdí rèé tó jẹ́ pé tá a bá wò ó, ìsẹ̀mí àwọn tí wọ́n dá Miyetti Allah sílẹ̀, their aim and objective òun náà ni wípé kí wọ́n rí wípé wọ́n jeopardize any government tí ò bá ti ṣe government Fúlàní. That is why in 1990, which is October 12, 1960, tí Usman Dan Fodio sọ wípé the new nation is an estate of his Usman Dan Fodio, our great grandfather. Only we will ruthlessly prevent the changing of power. Mi ò mọ̀ bóyá we don't go for research, bóyá a kì í wádìí, bóyá wa náà ò kì í jáde, a ò kì í ṣe ìwádìí àwọn tó wà very very important to our life. Ṣé orí a má jẹ́ ṣe pé ṣé a jókòó káwọ́ wípé a kí ló dé tí ìran Yorùbá, kí ló dé tá a kàn ṣé à ń ṣòfò ni àbí kí là ń ṣe? Pé nígbà tí èèyàn sọ̀rọ̀, mi ò tí dáyé nígbà náà. That was 12 December 1960, pé the new nation called Nigeria will be an estate of my great grandfather Usman Dan Fodio. We will ruthlessly prevent the changing of power. That is number one. Two, ó ní we will do what? We will use, àbí tí n bá mi mọ́, ó ní we use the minority in the north to prevent this and then the minority in the south. But the main point ibẹ̀ ni wípé we will never allow them to have the control over their future. Lẹ́yìn ìgbà tí ẹ ti gba, máa wá máa kà, mo gbọ́dọ̀ kà jáde bó ṣe wá, mo gbọ́dọ̀ kà jáde bí ọ̀rọ̀ ọ̀hún bó ṣe wá, tó ló sọ wípé ẹ mo ní ìwé kan tí wà níbẹ̀ tí mo kọ sí níbí, because ó máa ń da tó bá ṣeéṣe kí n lọ gbé, tó bá ṣeéṣe kí n gbé wá gan látòrí íńtánẹ́ẹ̀tì gan, bóyá lọ gbé wá látòrí íńtánẹ́ẹ̀tì ní ìwúlẹ̀ ní ká yẹn, lọ gbé wá látòrí íńtánẹ́ẹ̀tì kó ba lè yé gbogbo wa káwá fẹ̀rẹ̀ ká, torí pé a rí wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí, àwọn tó yẹ kí èmi àti ẹ tá a jẹ́ ọkùnrin, tá a jẹ́ obìnrin, tá a wà educated, tó yẹ ká jọ jókòó ká jọ wò ní wípé why this thing is being going on and continue going on, continue going on, and nobody is doing anything. Àwọn kan wá kóra wọn jọ, wọn máa pariwo ẹ̀yin Yorùbá Nation kìnnìkan kìnnìkan. Ẹ̀yin gan tẹ́ ẹ bá ń pariwo yìí, ẹ jájọ bọ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ leader, ẹ̀yin tẹ́ jẹ́ elder, ẹ̀yin náà gbìyànjú àti dá ẹgbẹ́ kan kalẹ̀, ká wá wo bí ẹgbẹ́ ọ̀hún bí wọ́n ṣe máa ní ìfẹ́ tó. Ẹ gbìyànjú àti ṣe nǹkan kan tó máa jẹ́ wípé yóò milẹ̀ pìpìn, á lè rí wípé ìran Yorùbá náà ṣe tán àti face these challenges. If you cannot be able to face these challenges, àwọn tí wọ́n tún wá ń face ẹ̀, kí ló dé tẹ́ tún pin wọ́n nípa? Kí ló dé tẹ́ ń mú wọn? Kí ló dé tẹ́ ń fi ara ni wọ́n? Ẹ wò ó, àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí èmi àti ẹ ló yẹ kájọ mójútó, torí pé ó gba tó yẹ kí èmi àti ẹ kájọ mójútó wípé àníṣe orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ parun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń takò kínní yìí, but a kàn rí wípé after some few, a kàn rí pé àwọn èèyàn kan tó dákẹ́ ń bẹ̀ ni. Mo ṣe ń padà bọ̀ wá ṣe program kan lórí water wave. A sọ̀rọ̀ nípa water wave yìí, a sọ̀rọ̀, but kí ló ṣẹlẹ̀? Buhari ti plan kínní ìkalẹ̀ pé àníṣe ẹ gba water wave kó lọ́wọ́ àwọn Yorùbá. Ṣé wọ́n ní omi ní Kaduna ni? Ṣé wọ́n ní omi ní Kano? Ṣé wọ́n ní omi ní Katsina? Wọ́n ní, ṣùgbọ́n ìjọba tún fẹ́ control water wave, land water wave tó jẹ́ ti ìran Yorùbá. Dẹ́ kí ló ṣẹlẹ̀? Ó wá gbẹ́jọ́ yẹn lọ sí court, òun wá sọ pé òun lọ. Tinubu wá wà ń bẹ́ẹ̀ sìn. Tinubu ò lè da ẹjọ́ yẹn nù, Tinubu ò lè wó ìfẹ́jọ́ yẹn kó favour ìran ẹ̀ náà. Wọ́n wá da ẹjọ́ yẹn wípé the federal government have power to control the water wave land. Níbo ni wọ́n ti fẹ́ control ẹ̀? They will control the water wave in Lagos.
Níbi tó ti ń rówó, níbi tí state tó ti ń rówó nìyẹn o. Wọ́n ti gbà lọ́wọ́ state nsìn, ó ti di federal. Wọ́n á gba ti Ọ̀ṣun Òṣogbo, wọ́n á gba Ẹ̀rìn Ìjẹ̀ṣà, name it. Gbogbo tó bá jọ mọ́ omi nílẹ̀ Yorùbá pátápátá ni wọ́n á gbà, because now wọ́n ti gain ní power láyé Tinubu. Tí Tinubu bá kúrò bẹ́ẹ̀ sìn, Fúlàní ló tún bọ̀ ńbẹ̀. Then wọ́n wá bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n wá ṣe kí ni o? Wọ́n wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní pẹrẹwu, because Buhari ti lay down tó fẹ́ ṣe kalẹ̀ pé tí Tinubu bá ti kúrò ńbẹ̀, Tinubu ló máa endorse ẹ̀. Then àwa kúrò ńbẹ̀, ẹni tó bá máa padà dé á jẹ́ Fúlàní, wọ́n wá finish ẹ̀ tán. Look at how they are playing their game. Look at how the game was being played, and then nothing even shows that this game is going and going on and going on and going on, and we just keep mute as if nothing has happened to Yoruba and then everything is fine. But nothing, it is not fine. We are facing some difficult challenges in Yoruba land. Not even in only Yoruba land, even including Biafra. They are facing their own too. Àwọn establish Eastern, ẹni wọn ò gbọ́dọ̀ lò ó, ẹni ó lòdì. Then wọ́n dẹ̀ order gọ́dẹ̀ order military kí wọ́n lọ máa tákù àwọn tí wọ́n dára wọn, tí wọ́n pera wọn ní security, tí wọ́n pera ní security ní ilẹ̀ Fúlàní láti dáàbò bò wọ́n. Kí ni tí wọ́n ṣe bẹ́ẹ̀? Wọ́n ń chase wí àwọn Fúlàní tó ń pa wọ́n náà. Ṣé báwọn Fúlàní bẹ́ẹ̀ lu wọn tí wọ́n ń tajà tí wọ́n ò tọ́ọ̀ṣì wọn? It shows that Nigeria belong to one ethnic group, whether you like it or not. Nigeria country belong to one ethnic group, a minority group for that matter. Minority group for that matter. Then why are we think that everything is seen that is good? No. We are just deceiving ourselves. We are just deceiving ourselves. But as we that we are advocate for the self-determination, for the freedom of Yoruba nation, we will not keep silent. A máa jẹ́ wípé aṣọ ilé. Last 2 weeks or last 3 weeks or last one month, nígbà tí Koiki ń pariwo pé security threat, security threat, security threat. Ara àwọn kan lábẹ́ kọ́ ẹ̀ pé níbo ló ti rélé security threat, kí ni, kí ló fẹ́ ṣe? Àmọ́ nígbà tó dé ìlú Ìbàdàn, ah, òótọ́ dẹ̀ ni Koiki dẹ̀ ń sọ, ó dẹ̀ ń sọ pé security threat o, torí pé ẹ kì í believe wa ń gbà tá a bá ń sọ̀rọ̀. Tó bá wá délẹ̀ tán, á wà tún bá yín kẹ́dùn pé torí pé ìran wa lẹ jẹ́, á wà máa bá yín kẹ́dùn. Ṣé àwọn tí wọ́n ti kú nínú Ìbàdàn sí yìí, ṣé a lè rí wọn mọ́ ni? Ṣé family wọn lè rí wọn mọ́? Àbí government ṣetán láti compensate wọn bí? No. Then kí wá ló wá dé tí ẹ̀yin tẹ́ wà ní agbára yìí tí ẹ ò fọwọ́sowọ́pọ̀ pé tó bá kan ti kíkú, tó bá kan ti yíyè, àníṣe ìran Yorùbá gbọ́dọ̀ dúró? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti kick against. Kódà níbi tó wọ́ọ̀sì dé, àwọn Fúlàní wọ́n ní àwọn máa send the 5,000 Miyetti Allah vigilante group to Imo State to prevent, to protect Fulani who is living in Imo State. Ẹgbọ́n tí one of the governor adviser, because àwọn náà ṣe dáa, there is one Haúsá kan náà wà tí wọ́n mú ní adviser ní Imo State. Ẹ máa yẹn sọ̀rọ̀ tó dáa, ó sọ ọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ẹ jẹ́ ká lọ gbọ́n tí máa yìí, ẹ jẹ́ ká gbọ́n tó sọ nípa bí ìjọ bí wọ́n ṣe ń plan àti gbé the set of that group, 5,000 Miyetti Allah, wọ́n máa wọ́n lọ sí Imo State láti lọ ṣe kíni o, láti lọ prevent wọn níbẹ̀, láti lọ protect àwọn Fúlàní tó wà níbẹ̀. Máa yẹn sọ àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn dẹ̀ make sense. Bẹ́ẹ̀ kí èmi àti yín kájọ gbọ́ kó pọ̀, just a little, bẹ́ẹ̀ kájọ gbọ́ ohun tí máa yìí, kájọ gbọ́ ohun tó sọ.
This is not true. This is a dream. There's nothing like that. There's nothing like Miyetti Allah sending people here to attack, to protect any Fulani people. I want you to understand one thing. In the Southeast, are born and brought up in the Southeast. They have nowhere to go except the Southeast. They have no any protection except the people of the South to protect them. So how can somebody from somewhere who doesn't know how the Southeast is and come and say that he's going to come and protect the Fulani? It won't be possible. I want you to understand one thing again, that you see, if these Northerners or the Fulanis or the What do you call them? These henchmen. If they say they want to come here and fight, or the Hausas said that they want to come here and fight, I want you to know one thing. Who are they going to fight? The Igbos or the Hausas? Where are they going to run? Where are they going to hide? Which motor are they going to enter to leave the East? Nowhere.
Hello.
This is
Ẹgbọ́n tó sọ, ẹ fẹ́ deploy 5,000 Miyetti Allah to Imo State láti lọ prevent àwọn tó wà ń bẹ̀. Then how come? Ṣé àwọn tó wà ń bẹ̀, ṣé wọn ò lè prevent ara wọn ni? Because the aim and objective of this group ni pé láti send Fulani lọ sí Imo State láti lọ jeopardize the peace of that state. They know why tí wọ́n sọ pé àwọn fẹ́ set wọn lọ sí Biafra State. They know it can never happen in Biafra. Àwọn Biafra yìí, àwọn ti gbára wọn kúrò lọ́wọ́ àwọn Haúsá yìí. Àwa Yorùbá àti Middle Belt bí náà ló kù. Táwa náà bá lè form that strong group tí àwọn elders wa tí wọn ò ro owó, tí wọn ò gbọ́kànlé owó, tí wọn ò gbọ́kànlé àtẹnujẹ, tí wọn ò gbọ́kànlé tí wọ́n fẹ́ jẹ, it will also help us láti lè fight àwọn people yìí náà in a deep way. Mo sọ wípé àwọn ọ̀rọ̀ tí báyìí tó sọ yìí, tí a mọ̀ sí Usman Dan Fodio tó sọ yìí, àwọn ọ̀rọ̀ tó ní kìmí ni, torí pé láti bẹ̀rẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní plan tí wọ́n nìyẹn. They are planned their game at that time, and then nobody seem as if there is something wrong with that statement. Bẹ́ẹ̀ àwọn ẹ̀dà kan wà tí wọ́n rí statement yẹn bí ẹni wípé is an ordinary statement, but kí ló dé tí màá yìí fi sọ bẹ́ẹ̀? To me, Nigeria independent not even exist on that day, that 12 of December, or no, 12 of that December 1960, because nígbà tí a gba independent 1st October 1960, the Usman Dan Fodio ó dẹ̀ utter that statement. Yes, ó náà ni ó dẹ̀ utter that statement ní on the 12 October 19, which is me 12 years àbí 12 days, 12 days ní sí independent. Ẹgbà independent ní on the first. Èèyàn dẹ̀ sọ statement, that huge statement, that huge statement, ó dẹ̀ sọ ní kíni o, ó dẹ̀ sọ. Ẹ wá sọ pé irú èèyàn yẹn, ẹ wá ní wọn mọ tí wọ́n ń ṣe. Wọ́n mọ tí wọ́n ń ṣe. Ohun tí wọ́n ń ṣe ń yé wọn. Ohun tí wọ́n ń ṣe kí ni o, ó yé wọn. Wọ́n sì mọ ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti rí wípé àwọn nǹkan táwọn sọ yìí, àwọn ò jẹ́ kó lọ láìṣe pé wá sí ìmúṣẹ. Wọ́n kí ni o, wọ́n àwọn nǹkan tán sọ yìí, wọ́n mọ̀ wípé ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Wọ́n mọ̀ pé ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Wọ́n dẹ̀ mọ̀ tí tí wọ́n ṣe ń sọ. Wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ yẹn kalẹ̀ pé a sọ ọ̀rọ̀ yìí sílẹ̀ de ìgbà tá a padà wá lò ó, torí pé àwọn ọ̀rọ̀ tá a padà lò ní àwọn ọ̀rọ̀ tá a padà lò ní o, tá a padà lò fúnra lára wa nígbà tá a bá sọ kalẹ̀ ni. Àmọ́ láti lè bí kó lè bá a ní kìmí, a ti sọ ṣáájú kí ọjọ́ ọ̀hún ó tó dé, bìkọ́ tí wọn ò bá sọ ṣáájú kí ọjọ́ ọ̀hún ó tó dé, báwo ni wọ́n ṣe fẹ́ ráwọn ọ̀rọ̀ yẹn lò? Nígbà tí yẹn bá lè sọ wípé àníṣe àti ẹ̀yin àti ẹbí yín sẹ̀, a ò ní jẹ́ kẹ́ ẹ ní àǹfààní lórí ìgbésí ayé yín, a ò sì ní jẹ́ kẹ́ ẹ lè rí ìgbésí ayé yín lò, then ẹ wá dúró tí àwọn èèyàn pé àwọn wọ̀nyí sẹ̀ ni kí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní rule, àwọn wọ̀nyí òun la fún láṣẹ láti lè máa rule, àwọn wọ̀nyí òun la fún láṣẹ láti lè máa ṣe ìjọba lé wa lórí. Definitely we don't even understand what we are doing as a nation. Eléyìí dẹ̀ ń ṣe àkóbá fún ìran Yorùbá lọ́pọ̀lọpọ̀, not even lè ìran Yorùbá nìkan, gbogbo ìran pátá, ṣùgbọ́n ìran tó jẹ́ ìran tèmi òun lèmi ń sọ nípa ẹ̀. Why tó jẹ́ wípé ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ create vigilante fún kíni? Ṣé láti ran ìjọba lọ́wọ́ ni àbí láti dákún ìṣòro ìjọba? Definitely the security in Nigeria is under threat.
Nígbà tí ìjọba, tí ẹ̀yin tẹ́ pera yín níjọba, tí ẹ ò bá lè take that security aspect, tí ẹ ò bá lè take, kí wá láǹfààní ọmọ Yorùbá tó jẹ́ tí wọ́n fi sí minister of kíní kan sìn yìí? Kí láǹfààní ọmọ Yorùbá tó wà ń bẹ̀? Kí ni àǹfààní ẹ̀yin Yorùbá tẹ́ wà ń bẹ̀? Then nothing. Ẹ̀rí kankan ṣe nìyẹn. Kí láǹfààní yín? Ẹ wúlò, ẹ wúlò, torí kẹ mọ̀ sí ń bẹ̀ gan, ká mọ̀ pé Fúlàní ló wà, á mọ̀ pé ah, Fúlàní ló ṣe ń rú wa o. We are still under Fulani colonization. Á mọ̀ pé Fúlàní ni, àmọ́ ẹ kì í ṣe Fúlàní, Yorùbá lẹ́yìn tẹ́ wà ń bẹ̀. Then we are still facing the same challenges. We are still what? We are still facing the same issue. Then we are still facing the same problem. Then kí wàá la wá ń sọ nípa ẹ̀? Kí òun náà nìkan tá wa ń sọ nípa ẹ̀. Mo ní màá lọ gbé ọ̀rọ̀ tí Usman Dan Fodio tó sọ ní October 12, 1960. Mo ní màá lọ gbé wá fún wa, torí mo fẹ́ kí èmi àti èmi náà ní lọ́wọ́ bí wọ́n mọ̀ nípa àṣẹ ntárakùnrin yìí sọ yìí tó kàn ń sọ tara ẹ̀ ní àbí bolo ti, torí pé a máa sọ báyìí, a máa pariwo báyìí, ṣùgbọ́n ó kù kí àwọn èèyàn wa kí wọ́n wá gbọ́ ohun tá à ń sọ. Ó kàn sí kí ni kí wọ́n gbọ́. Now, ẹ jẹ́ ká padà sí orí íńtánẹ́ẹ̀tì wa, ká tún lọ mú àwọn tí à ń sọ yìí wá. Ẹ̀rí ó ní mo ti ọ̀ra underline yìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ tún wò ó, ẹ lè lọ sí orí Oòduà Voice, ó wà ń bẹ̀. Ẹ̀rí Pirate Newspaper, October 12, 1960, Ahmadu Bello, ẹ wo ohun tó sọ ń bẹ̀. Ó ní, "The Sultana of Sokoto said on the 12th day after Nigeria independence from Britain, he said the new nation called Nigerian should be an estate from our great grandfather Usman Danfodio. We must ruthlessly prevent a change of power. We must ruthlessly." These people were born with violence, because when someone use ruthlessly, we must ruthlessly prevent. Nígbà tí èèyàn ò kì í ṣe ọmọ àlè, ruthlessly prevent. Ah, ah, we must ruthlessly prevent the change of power. We must use the minority in the north. Wọ́n ti pa wọ́n tán tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí minority yẹn kan mọ́, wọ́n ti pa wọ́n tán. As willing tools. Wọ́n wá lo àwọn Haúsá yìí lóòótọ́ as willing tools. Wọ́n lo àwọn Haúsá yìí lóòótọ́ as willing tools. Wọ́n fi ẹ̀sìn, the religion, the atrocity that religion has caused in Nigeria today is more than suicide bomb in Afghanistan. Wọ́n lo religion. Now it is happening now in Nigeria, in Yoruba land. Religion has become our issue of ruthlessly, I mean, to ṣe kí ni o, láti conquer. They want to use religion in the southwest to conquer the whole south area. That's why they now, even including àwọn ọba wa, like ọba kan tí ò kan tiẹ̀ gbádùn, Olúwo. They are using religion to conquer our kings, our leaders, and the youth need to wake up. We must use the minority in the north as a willing tools and the south as a conquered territory. Now, wọn ò tí ì rí wa conquer. Then the only way to conquer us is now one prepare one sọ pé la and never allow them to have control over their future. How come? Or never allow them to have control of their future. Báwo lẹ ṣe máa tún ní àtún lè ní control lórí ìgbésí ayé tèmi? My question is this to every one of you that are watching me today. Do we truly have control over our future? Ṣé a ní control lórí future wa báyìí? Ṣé èmi àti ẹ lè sọ pé a ní control lórí future èmi àti ẹ? Ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó máa rókì lọ́kàn èmi àti ẹ, because ohun tó sọ ọlọ́gbọ́n kọ́ tó sọ aṣiwèrè kọ́ ni. Ohun tó ṣe kí ni o, ohun tó sọ ọlọ́gbọ́n kọ́ tó sọ aṣiwèrè kọ́ ni. Àwọn Miyetti Allah yìí, They are founded in 1970s and it took them 9 years kí wọ́n tó bẹ̀rẹ̀ operation, which is in 1979, and it took them another years kí wọ́n tó wà wide recognition by Ibrahim Babangida in 1983, 85. Then níbo gangan la wá ń lọ? Why tí àwọn wọ̀nyí tí wọ́n ṣe ní agbára tó báyìí? Then many leaders in ethnic groups have kicked against this group. Ẹ má gbàgbé o, mo fẹ́ kẹ́ ẹ rán wa létí ní tí àwọn wọ̀nyí ṣe o. Wọ́n ti ṣe o, wọ́n ti kó wọn jáde o. Then they will now silently deploy these people. They will do what? They will silently deploy them, giving them military uniform, giving them police uniform, giving them naval uniform, giving them security uniform, giving them civil defense uniform, and deploy them into the other state to cause chaos in those states. How do we think we will fight these people if we don't have one voice? How do we think we will conquer these people if we don't have one voice? The Yoruba leaders rejected this Miyetti Allah issue. Then I will play the video ní ìlú Ìbàdàn, because that is only the part that they could take, because tí àwọn náà ò bá dìde láti lè defend àwọn èèyàn wọn, àjẹpẹ́ àwọn náà ò gbádùn nìyẹn. But wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n dìde. Kì í dẹ̀ ṣe àwọn nìkan, even though the include the governor of Imo State. Máa play video tó náà tó ti sọ̀rọ̀ wípé àníṣe àwọn wọ̀nyí, kí ni wọ́n ń bọ̀ wá ṣe? Kí lẹ fẹ́ deploy wọn wá fún? But kò kán ìjọba o. Wọ́n á deploy wọn, wọ́n á tún fún wọn ní military tó máa tún escort wọn. Kódà wọ́n á wọnú state ẹ̀ nígbà pé wọ́n ti wọ state. Wọ́n á deploy wọn sí state. Nobody will know that they already deployed them to that state. Wọ́n á ní wọ aṣọ wá, wọ́n á wọ aṣọ lé, wọ́n á dẹ̀ gbé wọn wá sí state, wọ́n á dẹ̀ máa operate without uniform. They will operate without uniform. We all need to be very, very vigilant. This is another threat. This is another wahala fún ìran. This is another wahala, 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 another wahala ni. Because wọ́n á gbé wọn wọlé, wọ́n á gbé wọn wá tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀. Wọ́n bá gbé wọn wá because gbogbo ohun tí wọ́n ṣe yìí, plan work ni. Wọ́n ti plan kan wọn sílẹ̀, wọ́n dẹ̀ ti manifest ẹ̀ díẹ̀díẹ̀. Plan wọn, wọ́n ti wà record plan. Okay, ẹ jẹ́ ká create security group. Wọ́n ti create ẹ̀, wọ́n dẹ̀ máa gba license easily. They will get the license easily. They will owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń gbé ní ransom, òun náà ni wọ́n fi ń sponsor wọn o. Wọ́n ti fún wọn láṣọ báyìí, wọ́n ti fún wọn uniform, wọ́n á dẹ̀ wọlé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní operate. Ó gba kí ìran Yorùbá, ó gba kẹjẹ ká ronú wò. Ó gba kí ni o? Ó gba ká ronú gidi gan, ká wo pé níbo gangan níbi tá à ń lọ. Torí tá a bá wá lè ronú ara wa ń sìn, tá a lè sọyè tí iye wa ò sọ, àjẹpẹ́ àti mọ̀ tá a ṣe. Ẹ gbọ́ ohun tí Akínọlá Jos tó sọ ní ìlú Ìbàdàn lórí àwọn apànìyàn, ìran tó ń pààyàn. How come the all ethnic group have been complaining about this group of being killing, kidnapping, destroy property, and then you still want that ethnic group to interfere in security of that nation? What is happening? The ethnic group that always cause serious problem, wahala in that country, now bold enough to create a security that will intervene in that security threat in that nation. Are we joke? Is it madness or something? Ṣé madness ní àbá àjọ ronú wò ni pé is it this thing is really possible? And then they will now come out and said they want to support, they want to assist secure Nigerian security.
To cure problems, to solve problems, to reduce the problems of kidnapping, problem of bombing here and there. Ah ah, ṣó lè máa múlẹ̀ ni? Ṣé o lè máa múlẹ̀ ni? And then I will bet it with you, with everything, pé àwọn tí wọ́n sọ wípé wọ́n recruit yìí, go and bet it, they are not from Nigeria. 50% of them, they are not from Nigeria. They migrate. 50% of them, they are not. Ah, wàhálà wà o.
President Bola Ahmed Tinubu have been charged to stem the tide of insecurity and kidnapping for ransom ravaging every part of the nation in order to forestall anarchy in the land. The group of Yoruba Regional Alliance for Self-Determination made this charge at a press conference in Ibadan, the Oyo State capital. He said the increase in insecurity threat and kidnapping for ransom perpetrated by bandits and herdsmen in the country calls for serious rejigging of security architecture of the country. While calling on the federal government to prosecute the perpetrators of the Igangan and Owo massacre, he said failure of the federal government to give justice to victims of the incident portends a lopsided justice system in the country.
Where are the perpetrators of the Igangan mayhem? Where are the perpetrators of the Owo attack? Because it seems there is a lopsided justice, and we need this to be addressed.
Reacting to the recently launched vigilante group by Miyetti Allah Cattle Breeders Association in Nasarawa State, the group warned federal government to forestall anarchy looming in the country, as the activities of the vigilante of Miyetti Allah Cattle Breeders Association will be seen as a sinister plot to invade the Yoruba land and would be resisted.
If members of this nomadic vigilante group are deployed to any part of Yoruba land, be it Kogi, Kwara, Delta, or Edo, or to any part of the Southwest, in Lagos, Ondo, Ogun, Osun, Oyo, Ekiti, they will be regarded as an alien invading force and will be treated as such.
To recall that following the increase in kidnapping and banditry in the north, Miyetti Allah Cattle Breeders Association set up a vigilante group to combat cattle rustling in the region. In a swift response, the Department of State Security have arrested the president of the group.
Òun lẹ gbọ́ yìí, àmọ́ kì í ṣe ìran Yorùbá nìkan ló ń kick against kínní yìí. Àwọn so other ethnic group náà ti kick against ẹ̀, nítorí pé ohun tí ò da ò da. This is not accept. Kò dẹ̀ yẹ ká gbà á, nítorí pé ó lòdì pátápátá. Kí làwọn security wa ń ṣe? Then nígbà tí security ò bá ti lè dáàbò bo ìlú mọ́, ẹ fún every state ní autonomy láti ní state security now, instead of being allowed Miyetti Allah to be the one that will intervene. What are the role of Miyetti Allah in Nigerian government? What are the key role Miyetti Allah wanted to play in Nigerian government, in Nigeria, kò yé mi ní. Because this is an association who oversee the welfare of Fulani cattle rider. It's just like association of Oni tomato, association of Oni alatarodo, association bẹ́ẹ̀ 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 lọ. How they will now gain that power to intervene in government issue that related to national threat, security, national breach, tó wá jẹ́ pé àwọn Miyetti Allah yìí ni wọ́n fẹ́ dá sí i. Ó gba sùúrù o, ó gba tó yẹ kí èmi àti kájọ mójútó. A dẹ̀ ń pariwo, à ń lọgun wípé kíní yìí ò lè work, let everybody go on his own way. But some insist that in Nigeria we are ṣé super glue náà fi lẹ́ni super glue àbí ni wọ́n fi lẹ́ papọ̀ pé it is not, it will break one day. Ó máa dandan ni ó máa ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí. Yóò ṣẹlẹ̀ nígbà tí àwọn kan bá ní àṣẹ láti lè ṣe nǹkan kan tẹ́ẹ̀dẹ̀ tó fún wọn ní access to láti lè gbé láti lè gbébọn, tí àwọn kan náà tí wọn ò tí ẹ wá fún wọn ní àṣẹ láti lè gbébọn? Kí ló dé ní the same country? Kí ni ọ̀bọ fi sorí tí náà kí o ṣe? Kí ni ọ̀bọ tó fi sorí o tí náà kí àwọn ẹ̀yà tó kù táwọn náà ò fi sorí? Yorùbá, ewu ń bẹ lóko ló ń gẹ o, ló ń gẹ́gan fún alára ẹ̀, ewu ni fún ìran Yorùbá o. Ẹ jẹ́ ká sáré polówó ọjà wa kó tó di pé a máa mú abala ètò tó kẹ́yìn nínú ètò tòní, a máa mú wa fún wa.
Jọgbọ́n. Àwọn ọmọ Yorùbá ni.
Yorùbá. Nínú èdè wa ló ti jẹyọ wípé tá a bá dákẹ́ tara ẹni máa bá ní dákẹ́, àti wípé ìran kò sí ń bẹ̀ kan gbọ́dọ̀ bá wọn béèrè bí wọ́n ṣe pín. Èyí ló fà á táwọn ọ̀jọ̀gbọ́n títí wọ́n lọ gbọ́ kúra láàrin àwọn ọ̀dọ́ Yorùbá pé píríkótó láti sọ wípé ọ̀rọ̀ òmìnira àwa ara wa ó dọwọ́ àwọn ọ̀dọ́ Yorùbá, tí wọ́n sì ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún ìrànwọ́ àti bẹ̀rẹ̀ ìrìn àjò wa nínú ìṣọ̀kan àti fún àkójọpọ̀ ìdánimọ̀ tó gbòòrò léyìí táwọn olóyìnbó ń pè ní database. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, Yorùbá Nation Youth Website sírú akọ́ṣẹ́mọṣẹ́ technocrat àti expert náà lórílẹ̀‐èdè àgbáyé lónìí tí ò sí láwùjọ ọmọ Yorùbá. Yorùbá Nation Youth Website yìí sí jọ́nà àrà ọ̀tọ̀ tí ó sì ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ọjọ́ orí tàbí aṣíwájú téèyàn bá gbà fún. Ṣé ẹ fẹ́ gbọ́? Ìrìn àjò òmìnira yóò jì rárá. Bẹ́ẹ̀ ni kò sì rújú nípa bí Yorùbá Youth Website ṣe ṣàgbékalẹ̀ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò à ń tẹ̀lé léyìí tá a mọ̀ sí thematic framework. Yàtọ̀ fọ́rọ̀ ètò ìdánimọ̀ tó gbòòrò, database fún gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá. A ó ti láǹfààní sí ìwé ìdánimọ̀ àwọn ọ̀dọ́ léyìí tó jẹ́ Yorùbá Nation Youth Identity ní lọ́gán tá a bá ti ń forúkọ sílẹ̀ lórí ìtàkùn Yorùbá Youth Website. Bẹ́ẹ̀ láti ní àwọn àlàkalẹ̀ àǹfààní míì àti àwọn ètò amáyédẹrùn gbogbo bíi empowerment, iná ìmọ̀nàmọ́ná, food bank, ètò ọ̀gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ló wà nínú àwọn àlàkalẹ̀ ètò wa gbogbo fún gbogbo àwọn ènìyàn wa nílẹ̀ Yorùbá. Kí gbogbo àwọn ètò yìí lè wá sí ìmúṣẹ. Lọ́sẹ̀ pè yín náà kẹ́yìn náà wá darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ojúlówó ọ̀dọ́ ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, ẹ kàn sí wa látòrí wẹ́bsáìtì wa www.yorubanationyouth.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +1 803 846 1116 àbí kẹ́ pè +234 703 717 3355 tàbí +971 503 430 843. Bákan náà ní ẹ lè pè +971 525 261 442. Yorùbá Nation Youth Website, ọ̀kan ní gbogbo wa pátápátá.
Lé gbogbo ará òkè ọ̀hún kọ́.
Àbúrò, dáadáa ni o, ẹ̀yin náà ńkọ́? Ṣé mo bá yín dáadáa?
Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n, ó tiẹ̀ dá eléyìí tẹ́ ẹ wá yìí, tẹ́ ẹ bá ti ń lọ, a ó jọ mọ́ ọ lọ padà ni o. Ẹ wò ó, ká mọ́ purọ́, ìlú yìí ò dáa, gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá.
Àbúrò, kò rọrùn bó ṣe ń wí yẹn o, àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni ògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀gbọ̀dọ̀ kan láti gba ara wa kúrò lóko ẹrú.
Ébà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ mo gbà la fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. Ní báyìí, ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, a sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé léyìí tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth Website. Láìpẹ́ láì jìnnà, la ó bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone. Tó ń tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀, bí ètò iṣẹ́ àgbẹ̀, ìrànwọ́ fún àwọn ọmọlé ìwé tó kù díẹ̀ fún káàtó, ètò ìkọ́sẹ́ ọ̀fẹ́ tó ń tirinṣẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, tí ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa. Láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth tàbí tẹ́ bá fẹ́ jẹ́ coordinator nílùú tẹ́ bá wà bíi Europe, Asia, Canada, America, Australia. Bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ bá fẹ́ fi ràn wá lọ́wọ́, bí ilẹ̀ tá a fi ń dákọ nílé, ọ́fíìsì nílùú tẹ́ bá wà, owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355 tàbí kẹ́pẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth Website yìí, ìrọ̀rùn ti dé.
Ẹ káàbọ̀ sà, ṣé dáadáa lẹ dé gbogbo.
Sí orí ètò wa, wọ́n tó bá jẹ́ pé àkọ́ rẹ̀ tí ó ń bá wa wo ètò wa, máa rọ̀ yín pé kó bá wa subscribe sí YouTube channel wa. Bẹ́ẹ̀ sì ni kẹ́ bá wa ṣètò yìí kí ó lè jọ̀wọ́ jẹ́ ilé débi tí ó yẹ kó dé. Ètò tá a ti mú wá fún látàwọn náà ní Miyetti Allah Vigilante not welcome in Southwest, Yorùbá Self-Determination Group. Àwọn ni wọ́n kick against ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bó sì yẹ kó ṣe rí ní gbogbo ọ̀rọ̀ tó bá kan mọ́ ọ̀rọ̀ Miyetti Allah, because ẹ ò gba tiwa, dandan ni ẹ ò lè sọ pé kí àwa náà kí àwa jọ gbà tiyín, nítorí pé tiwa tá a gbé wá, ẹ kọ́ ẹ náà, ẹ fẹ́ ẹ wá ń gbé tiyín bọ̀. Ọ̀nà wo ni ó gbà rọrùn? Ọ̀nà wo ń lè rò pé kinní yìí yóò gbà wúlò fún gbogbo wa? Kò ṣeé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kick against kinní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ pé ẹ tún gbọ́ ohun tí Imo State tí wọ́n náà wọ́n fẹ́ deploy 5,000 Miyetti Allah Vigilante Group. Mo jọ́ kọ́ play fídíò kan eléyìí tí ẹni tó jẹ́ leaders àwọn Fúlàní ní Imo State tó ti ní pé ohun tí ò lè jọ rárá òun ni wọ́n ń gbé bọ̀. Dẹ̀ lẹ́yìn ìgbà yẹn, government gan, state government gan wá jáde as an official láti give an official statement wípé tẹ́ ẹ bá deploy wọn wá sí state, it will cause a problem in that state, so that we don't want such an group láti sí Imo State. Ẹ gbọ́n tí àwọn náà tí wọ́n sọ.
Gentlemen of the press, we read the statement credited to the Fulani Sociocultural Organization, Miyetti Allah Kautal Hore, in which the group announced that it has established its security outfit called Miyetti Allah Vigilante to operate nationwide. As much as we do not have any problem with Miyetti Allah Kautal Hore floating a security outfit in other states, it is important to state that such a vigilante group will not operate in Benue State. Miyetti Allah has no constitutional right to establish a nationwide security outfit. Benue does not need the Miyetti Allah Vigilante. The state government is working with conventional security forces and has already established a vigilante group at the state, local government, and ward levels. This is evident in the ongoing recruitment of personnel for community policing, who will soon be trained as recommended by the Inspector General of Police. The idea of running a nationwide vigilante group is a mere strategy by the Fulani Sociocultural Organization to elevate their nefarious and inhuman activities to another level. They have repeatedly claimed responsibility for the killing of thousands of children and women, as well as other vulnerable people in different states. Yet, members of the group work freely in Abuja and hold press conferences threatening to unleash terror on the people of this country. We once more call for the arrest and prosecution of officials of Miyetti Allah Kautal Hore to end the spate of crime in the country. We urge the federal government to stop looking elsewhere for bandits who have been killing innocent Nigerians. Miyetti Allah Kautal Hore are coordinators of banditry in this country, and officials of the group reside in Abuja. Thank you very much.
Ṣé òun lẹ ti gbọ́ yìí? Àwọn tí wọ́n lè sọ wípé àwọn wà responsible fún so many issue, tí wọ́n wà responsible fún ọ̀pọ̀lọpọ̀ ìpànìyàn ní Nàìjíríà, tí wọ́n wà responsible fún ọ̀pọ̀lọpọ̀ wàhálà ní Nàìjíríà, tí wọ́n wà responsible fún ọ̀pọ̀lọpọ̀ ìjíyàngbé, tí wọ́n wà responsible fún ọ̀pọ̀lọpọ̀ atrocity ní Nàìjíríà, tí àwọn èèyàn dẹ̀ mú wọn, tí wọ́n dẹ̀ rí pé àwọn tá a mú yìí, èdè tí wọ́n ń sọ lẹ́nu náà ní fúdufúdù, èdè Fúlàní ni. Látijọ́ tí wọ́n ti wá ń complain, tí wọ́n ti ń mú àwọn Fúlàní yìí, a ò tí ì rí kí ìjọba prosecute èèyàn kan báyìí tàbí kí wọ́n mú èèyàn. Wọ́n wá rìn freely l'Àbújá. Ìpànìyàn, wọ́n ń jiyàn gbé l'Àbújá sí wọn náà, àwọn fẹ́ dó sàbújá ń bẹ̀. Plateau State, wàhálà wà ń bẹ̀, wọ́n dúró ń bẹ̀. N ṣe rí n tí màá kàn sọ mi ọ̀rọ̀ ni pé ẹ jẹ́ kí n sọ pé when ó lè jẹ́ òpin orílẹ̀ Nàìjíríà ló ti fẹ́ dé, ó lè jẹ́ òpin àti fi òpin sí ní tí a mọ̀ sí Nàìjíríà ló ti ń dé. Àmọ́ tó bá ti wá ń dé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mọ̀ rí náà ló ń ṣẹlẹ̀ yìí. Ó lè jẹ́ òpin sí dídàgbàsókè Nàìjíríà, ó lè jẹ́ òun ló ti ń dé.
Ó lè jẹ́ òpin sí wíwà láyé orílẹ̀-èdè Nàìjíríà òun ló ti ń dé. Ó lè jẹ́ òpin sí fífi tipátipá fi agbára múnisìn tí a mọ̀ sí lílo àṣìlò ìjọba. Ó lè jẹ́ òun ló ti fẹ́ dé, torí pé gbogbo ẹgbẹ́ pátápátá tá a mọ̀ sí ethnic group lápápátá ni wọ́n kick against this issue, because eléyìí yóò allow àwọn Fúlàní yìí láti lè continue atrocity tí wọ́n ti ń cause sí àwọn ìjọ. Yóò lè jẹ́ kí wọ́n lè túbọ̀ ní agbára láti lè kiri ìlú bí tí wọ́n bá deploy wọn lọ, kidnapper tí wọ́n á pọ̀. Ibi tí wọ́n bá wọ̀, kidnapper tí wọ́n á pọ̀ débi wípé àwọn ará ìlú ọ̀hún wọn ò ní lè tún fi ẹ̀dọ̀ lérí òróǹro. Ibi tí wọ́n bá gbé wọn lọ, àwọn ará ìlú ọ̀hún, ìsinmi ò tún ti jẹ́ tiwọn mọ́ láti bẹ̀jọ́ tán bá ti deploy wọn síbẹ̀. Látàrí ìdí èyí, gbogbo ìlú kọ̀ọ̀kan gbọ́dọ̀ make sure pé àwọn náà dá vigilante tiwọn sílẹ̀ lẹ́yẹ ọ̀sọ́kà láti lè prevent these people to penetrate into their state, because wọ́n á wọlé o. Because reason tí wọ́n á ṣe wọlé rèé o, ó gba ọgbọ́n o. Ẹni tó bá wọlé ìsìn yìí, wọ́n ti wà lára àwọn tí wọ́n jẹ́ Miyetti Allah vigilante group, wọ́n dẹ̀ ti register orúkọ wọn. Then tẹ́ bá wá mú wọn, ẹ lè mú wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sọ pé kí ni kẹ́ tó sọ wá ní ẹ máa gbé wọn bọ́ l'Àbújá, wọ́n á fi wọ́n lẹ̀ náà ni, wọ́n á fi wọ́n lẹ̀ náà ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tó sọ pé if they came, we will treat them as such. Ẹ jẹ́ kí àwa náà mọ̀ pé ọmọ náà báyìí lèèyàn máa ń rán síná. Ọmọ náà òun náà là á rán síná. Ẹ jẹ́ ká rán ọjọ́ rán ọmọ náà síná, kájọ fi ẹ má dúró wò, ẹ má sì jẹ́ kí kinní kó bá wa lójijì rárá àtọ̀. We need to work fast, and then we need to prevent our people from being caged again from those groups that beyond that oversee the power, from those groups that no even law can arrest them, not even anybody. Wá á ọ̀nà wo ni wọ́n gbà? Olódùmarè á ṣàánú fún wa, Olódùmarè á ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n ìran Yorùbá, àwa gan gbọ́dọ̀ ràn ara wa lọ́wọ́. A gbọ́dọ̀ ràn wá lọ́wọ́ o, ká lè bọ́ nínú wàhálà yìí. Ẹ ṣé púpọ̀ wẹ̀yìn tí a jọ ṣètò ní ibi náà ní ètò tòní láàfin àdàgbẹ́ sí. Ẹ tún pàdé wa lálẹ́ òní lágbára, á tún máa jáde torí pé ó yẹ ká tún jáde lálẹ́ òní, torí ìjọba ń sọ̀rọ̀ pé àwọn fẹ́ gbé CBN, wọ́n fẹ́ gbé FAAN, wọ́n fẹ́ gbé padà sí Èkó. Àwọn Fúlàní ń jáde, wọ́n ń kick against ẹ̀, wọ́n ń gbé placard. Ẹ jọ̀wọ́, nígbà tí Buhari tó ń gbé láti Èkó lọ sí Àbújá, ìran Yorùbá kan ò mọ̀ sọ̀rọ̀. Nígbà tí Buhari tó gbé navy water, tó gbé navy lọ sí Àbújá, sómi ń bẹ l'Àbújá ni? Ó gbé lọ, sómi ń bẹ ní Kánò ni? Kò sómi ń bẹ, wọ́n ṣe gbé lọ bẹ̀. Àwọn afẹ́ dá padà, ẹ wá ní tó bá dá padà, àbà á sọ̀rọ̀ nípa ẹ̀ náà, á sọ̀rọ̀ nípa ẹ̀ tó bá dalẹ́ òní, torí pé ó yẹ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní síra wa létí. Torí tá a bá lè bẹ̀rẹ̀ sí ní síra wa létí báyìí, ká jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ewu ń bẹ lókológó fún ìran Yorùbá, a ò ní mọ ibi tá à ń lọ o. A sì ń pe ọ̀rọ̀ yìí lóòwe, ó wá ń láàárọ̀ nínú o. Ó yẹ kí ìran Yorùbá yẹ ká múra o. Bí bẹ́ẹ̀ kọ́, ha, bí bẹ́ẹ̀ kọ́, ẹ wò ó, àáfàá tó sọ pé yàn ó mú ni ọmọ tiẹ̀ náà mọ̀ ní jẹ tíra. Gbogbo wa pátápátá láòjọ pín bẹ̀ nígbà tó bá dé. Aburú ò ní kàn wá lágbó Elédùmarè, ire ni ó kan èmi àti yín. Ìbànújẹ́ ò ní jọ kàn wá o, àmọ́ kó má bà wá kàn wá, ẹ jẹ́ á múra gírí. Má fàsìkò yìí máa fi rọ àwọn tí wọ́n pera wọn ní state governor ní gbogbo state anílẹ̀ Yorùbá, yóò tó pẹ́ bọ́ lọ́wọ́ yín. Ìran Yorùbá nation ó tó tó dé tí agbára ó tó bọ́ lọ́wọ́ yín. Àmọ́ nígbà tágbára ó ti bọ́ lọ́wọ́ yín sìn tá a mọ̀ yín sí adélé àmúlera ní ẹ̀dílé mú ṣinṣin o, ẹ̀dílé mú ṣinṣin.
Ẹ má jẹ́ kí ìran Yorùbá ó parun látọ̀dọ̀ yín o. Ẹ má jẹ́ kí ìran Yorùbá kó parun látòrí yín. Ẹ dìlé mú, torí pé a padà wá gbàgbára kúrò lọ́wọ́ ẹ̀yin àbàyèjọ̀bàyéjẹ́ yìí, ẹ̀yin aláìmọ̀kànmọ̀kàn, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan, tẹ́ ẹ rò pé ẹ mọ nǹkan, tó yẹ pé ń tẹ́ ń jà fún òun náà ni tó jẹ́ àpò ara yín nìkan. You are not fight for the masses who are suffering. You are just only fight for your pocket and your family. Wò ó, aṣiwèrè ń kó ọrọ̀ jọ, kò sì mọ ẹni tí ó lò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ń kó ọrọ̀ ìjọ, aṣiwèrè lásán lásán nìyí, nítorí pé ẹ tí ì mọ ẹni tí ó lò ó, níṣẹ́ lẹ́yìn kan kó jọ. Olódùmarè yóò ṣàánú fún wa, yóò ràn wá lọ́wọ́ títí di alẹ́ tí màá ti yóò tún máa parí lórí ètò àkànṣe tòmí. Títí dìgbà náà, orúkọ tèmi ò yí padà, Ọmọbórí Owó lèmi ń jẹ́. Ìwọ tó bá wà wà fúngbà àkọ́kọ́, bá wa subscribe sórí channel wa. Bẹ́ẹ̀ sì ni má gbàgbé láti bá wa click notification bell kó lè jẹ́ àkọ́kọ́ tí ó máa rí àwọn ètò wa bí a ṣe ń ṣe. Má sì gbàgbé láti bá wa fún ètò yìí ní thumbnail so that kí YouTube algorithm kí wọ́n lè rí láti lè share káàkiri. Wọ́n gbàgbé wípé gbogbo àtàbá ti ń ṣe ètò, òun náà ni super chat àti super sticker wa ló máa ń wà activate, léè tí ìwọ náà tó lè fi ran ètò yìí lọ́wọ́. Wọ́n gbàgbé wípé Ọmọbórí Owó Empowerment Foundation, wọ́n nílò ìrànlọ́wọ́ fún àwọn aláìní, àwọn ọ̀dọ́ tí wọn ò ní. Ó lè kàn sí wa agbára Ọlọ́run, á sì dárẹ́ tiẹ̀ bí ẹ ṣe ràn wá lọ́wọ́ lórí foundation ọ̀hún. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà làwa náà ń ṣe láti rí pé a ràn ìran Yorùbá lọ́wọ́. Ọlọ́run Elédùmarè yóò sì ràn wá náà lọ́wọ́. Tí ìgbà mi ta máa pàdé, èrè àti àánú kó máa jẹ́ tèmi àti yín. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àjò lè dùn, onílé má relé. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àjò lè dùn, kó dídẹrẹ́ má rè wọ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ilé ẹni kì í bani lẹ́rù o. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ilé kókó máa ní tàgbé. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá, ilé ti yá náà. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àgbájọwọ́ la máa fi ń sọ̀yà. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá, ilé ti yá náà. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsìkò ti tó, Yorùbá kárẹ̀lé o. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. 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 Àsíá o, Yorùbá Nation. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Yeah.